Ní ìgbà tí ó ń ṣe àfihàn àwọn àṣeyọrí tí àjọ náà ti ṣe láti ìbẹ̀rẹ̀ ọdún yìí sí àsìkò tí a wà yìí, ọ̀gá àjọ aṣọ́bodè ẹ̀ka kìíní Ìdí-ìrókò ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Mohammed Shuaibu, ṣe ìlérí láti gbé iṣẹ́ àjọ náà ga ju bí ó ti wà tẹ́lẹ̀ lọ nínú ọdún yìí. Ó ṣàlàyé wípé lára àwọn àṣeyọrí tí àjọ náà ṣe láàárín oṣù yìí ni gbígba àpò ìrẹsì oníwọ̀n 50 kìlógíráàmù tó tó 2,000. Ọ̀gbẹ́ni Shuaibu ló ro àròpọ̀ àṣeyọrí àjọ náà ní ọdún tí ó kọjá àti ti ìbẹ̀rẹ̀ ọdún yìí, tí ó sì wá gbé oríyìn fún àwọn aláàbò déédé tó kù eléyìí tí ó wí pé láìsí ìfọwọ́sowọ́pọ̀ wọn kò ní ṣeé ṣe, nígbà tí ó wá yọ̀ǹda àwọn oògùn olóró tí ó wà nínú àwọn ẹrù tí wọ́n gbà lọ́wọ́ àwọn arúfin fún àjọ tó ń gbógun ti àṣìlò oògùn àti lílo oògùn olóró, ìyẹn NDLEA. Ọ̀gá àjọ náà wá dúpẹ́ fún àwọn lọ́balọ́ba, àwọn tí ọ̀rọ̀ kàn, àwọn olórí agbègbè káàkiri tí àwọn akọ̀ròyìn náà ò sì gbẹ́yìn fún ìfọwọ́sowọ́pọ̀ wọn tí àjọ náà fi ń ṣe àṣeyọrí nínú iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí aṣọ́bodè ìlú.